Lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìyún ọjọ́ 4 oṣù kẹta ọdún 2025, èyí tí wọ́n ń pè ní the 4th of March 2025, ẹni ọmọkùnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, the first son of the Federal Republic of Nigeria, ìyún Ṣèyí Tinubu tó jẹ́ ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìlú máa ṣe àbẹ̀wò sí ilẹ̀ Haúsá, pàápàá ìpínlẹ̀ Kaduna, tó sì jẹ́ pé bó ṣe ṣèpàdé pẹ̀lú ààrẹ àná lórílẹ̀‐èdè yìí tó gbéjọba fún bàbá ẹ̀, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, ni ló tún ṣe ìpàdé pẹ̀lú gbajúgbajà àáfàá tó jẹ́ agbódegbà fáwọn Fúlàní ajínigbé tíjọba ń pè ní bandit ní Sheikh Ahmad Gumi, tó sì tún ṣèpàdé pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Kaduna, Gómìnà Sani Uba, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ owó àtẹ̀bùn tó tún pín fáwọn mùsùlùmí tó ń gbààwẹ̀. Ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀pọ̀ èèyàn ẹni ò mọ̀ ló sì ń béèrè ìdí tí Ṣèyí Tinubu tó fi lọ ṣèpàdé pẹ̀lú Buhari, Sheikh Ahmad Gumi àti gómìnà Sani Uba, àti ìdí tó fi lọ ń pín owó àtúnjẹ fáwọn ará ilẹ̀ Haúsá dípò ilẹ̀ Yorùbá tó yẹ kó ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ a lè fìdí ẹ̀ múlẹ̀ wípé nítorí ọ̀rọ̀ òṣèlú ọdún 2027 náà ló gbé tí Tinubu lọ ilẹ̀ Haúsá. Nínú àbẹ̀wò tóun àti mínísítà ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè yìí, Minister for Youth, ìyún Ayọ̀délé Ọláwándé, nínú àbẹ̀wò tán jọ ṣe, iná ti kọ́kọ́ lọ rí Buhari ní ilé ẹ̀ tó wà ní Kaduna. Lẹ́yìn tán rí Buhari tán, wọ́n tún lọ ṣàbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ Kaduna, gómìnà Sani Uba. Lẹ́yìn ilé ìsìn ní ìní Ṣèyí Tinubu ló tún gba ilé Ahmad Gumi, ìyún Sheikh Ahmad Gumi, ó tún gba ilé ẹ̀ lọ, wọ́n tún jọ sọ̀rọ̀. Lẹ́yìn ilé ló wá gba mọ́ṣáláṣí ńlá Sultan Bello Mosque tó wà ní ìlú Kaduna lọ. Níbẹ̀ ló ti pín oríṣiríṣi oúnjẹ, owó àti ẹ̀bùn fáwọn mùsùlùmí tó ń gbààwẹ̀. Yàtọ̀ sí eléyìí, Ṣèyí Tinubu tó kúrò, ó tún gba ilẹ̀ ìlú Kano lọ. Nígbà tó dé ìlú Kano, ó tún bẹ̀rẹ̀ sí ní ṣèpàdé pẹ̀lú àwọn olóṣèlú oríṣiríṣi, bẹ́ẹ̀ ló tún pín owó àtóúnjẹ fáwọn mùsùlùmí. Ṣùgbọ́n o, nítorí báwọn èèyàn ṣe ti ń wádìí wípé kí ló gbé Ṣèyí Tinubu káàkiri ilẹ̀ Haúsá tó fi ń pín oúnjẹ, owó àti ẹ̀bùn fáwọn mùsùlùmí ń bẹ̀, tó jẹ́ pé kò bẹ̀rẹ̀ ní ilẹ̀ Yorùbá táwọn mùsùlùmí náà pọ̀ sí. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ pé nítorí ọ̀rọ̀ òṣèlú ọdún 2027 ní ìgbésẹ̀ tí Tinubu ń gbé yìí. A gbọ́ wípé láti pẹ̀tù sáwọn Haúsá lọ́kàn àti láti múnú wọn dùn, nítorí pé ẹ̀sìn Islam ní nǹkan tó fẹ́ràn jù láyé, òun sì lèyàn lè fi mú wọn, ló jẹ́ kí Ṣèyí Tinubu kó gbé ìgbésẹ̀ yìí láti lọ́ọ́ máa pín owó ẹ̀bùn fún wọn àti láti tún rí àwọn alágbára bíi Buhari, Gumi àtàwọn míì bẹ́ẹ̀ ní ilẹ̀ Haúsá. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé èyí tí Ṣèyí Tinubu ń ṣe lọ́wọ́ yìí kékeré sí ni. A gbọ́ pé bí yóò bá fi di ètò ààwẹ̀ ọdún tó ń bọ̀, ìyún Ramadan ọdún 2026, nǹkan tí wọn yóò pín ní ilẹ̀ Haúsá àti inú ààwẹ̀ ọdún 2027 tí ó kù díẹ̀ kí ètò ìdìbò wáyé, wọn ní nǹkan tí wọn yóò pín ní ibẹ̀ yóò lágbára púpọ̀ láti lè rí ojú rere àwọn Haúsá tí ìbò wọn tó pọ̀ jù lórílẹ̀‐èdè yìí.